Nígbà tọ́mọ ẹ̀dá ènìyàn bá sọ̀kalẹ̀ sórí òṣùpá, ẹ gbọ́, ẹ dákun, báwo ni ó ṣe láǹfààní láti fò kúrò lórí rẹ̀ tí ó sì wá padà máa bọ̀ wá sí ilé ayé? Ṣé mọ̀ pé nígbà tọ́mọ ẹ̀dá ènìyàn bá fẹ́ kúrò lórí ilé ayé, egbédẹ̀rọ táwọn olóyìnbó ń pè ní rocket, òun ni wọ́n máa ń lò. Egbédẹ̀rọ yẹn á máa kúná láìláìláì tá máa fi gbogbo agbára tá máa fi kúrò lórí ilẹ̀. Ẹ gbọ́, ẹ dákun, ṣé ẹnìkan ló wá dúró dè wọ́n ní orí òṣùpá tó ń dúró dè wọ́n, tó ti bá wọn gbé egbédẹ̀rọ tí ó gbé wọn padà kúrò lórí òṣùpá, tó ti bá wọn gbé síbẹ̀? Bí ò bá wá sí ẹnìkankan lórí òṣùpá tó ti bá wọn gbé egbédẹ̀rọ kalẹ̀ tí ó padà gbé wọn kúrò lórí òṣùpá, tó sì jẹ́ pé tagbára tagbára ni àwọn egbédẹ̀rọ fi máa ń kó lórí ilé ayé wa yìí kó tó di pé wọ́n jàjàbọ́ kò lọ́wọ́ ilé ayé. Ẹ dákun, báwo ni wọ́n ṣe máa ń jàjàbọ́ kò lọ́wọ́ òṣùpá? Àlàyé yìí àtàwọn nǹkan míì gan ni mo fẹ́ ṣe nínú fọ́nrán yìí, tí í ṣe apá kẹta nínú àwọn fọ́nrán mi oníṣísẹ̀ntẹ̀lé tí wọ́n ń ṣe àgbéyẹ̀wò ìsọ̀kalẹ̀ orí òṣùpá, moon landing. Ó wá ṣeé ṣe káwọn tó rí apá kìíní àtapá kejì má rí apá kẹta yìí tẹ́yìn èèyàn bá dá sí, tẹ́ ẹ bá pín ká, tẹ́ ẹ sì fẹ́ràn rẹ̀. Ohun tó wá kéré jù tẹ́ lè fi ràn mí lọ́wọ́ láti jẹ́ kí fọ́nrán yìí ó rìn dáadáa ni pé kẹ́ fẹ́ràn rẹ̀ kẹ́ tó máa lọ. Bẹ́ẹ̀ bá ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹ fi ń ṣe kóríyá fún iṣẹ́ ìwádìí yìí náà ni. Tẹ́ ẹ bá gbàgbé, nínú apá kejì, mo ṣàlàyé bí àwọn arìngbàlàsà astronaut mẹ́ta láti orílẹ̀-èdè Amẹ́ríkà bí wọ́n ṣe pàdánù ẹ̀mí wọn nígbà tí wọ́n ń dán ọkọ̀ gbalasa, ìyẹn spacecraft, tí ó gbé wọn lọ sórí òṣùpá nígbà tí wọ́n ń dán wò. Ẹ rántí pé ní ọdún 1967, 1967, ní ìjàmbá yìí wáyé lẹ́yìn ìjàmbá tó ṣẹlẹ̀ sí àwọn ikọ̀ Apollo kìíní, ìyẹn Apollo 1 crew, lóṣù kìíní ọdún 1967, 1967. Àjọ NASA ṣe ìwádìí kíkankíkan láti lè mọ pàtó ohun tó fa ìjàmbá yìí. Nígbà tó doṣù kọkànlá ọdún kan náà, ìyẹn ọdún 1967, 1967, ni wọ́n bẹ̀rẹ̀ ìjáde tó pọ̀wọ́lé ìjáde Apollo kìíní. Ìjáde eléyìí ni wọ́n wá pè ní Apollo kẹrin, ìyẹn Apollo 4. Ó ṣeé ṣe kẹ́ máa wò ó pé kí ló dé tí wọ́n fò láti orí Apollo kìíní bọ́ sórí Apollo kẹrin, níbo ni Apollo kejì àti Apollo kẹta wà? Òkodoro ń bẹ̀ gangan ni pé kó tó di pé ìjàmbá yẹn ṣẹlẹ̀, wọn ò pe àwọn ìjáde yìí, wọn ò pè wọ́n ní Apollo kìíní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Orúkọ míì ni wọ́n ń pè wọ́n. Ìdí tí wọ́n fi pe ìjàmbá tó ṣẹlẹ̀ yẹn ní Apollo kìíní, òun ni láti fi ṣe ìrántí fún àwọn akọni tó fẹ̀mí wọn lélẹ̀ fún iṣẹ́ ìwádìí yìí. Apollo kẹta àti Apollo kejì ni wọ́n wá fi sọrí àwọn ìjáde tó ti kọ́kọ́ ṣáájú kó tó di pé ìjàmbá Apollo kìíní ṣẹlẹ̀. Ohun tí wọ́n ṣe níbi Apollo kẹrin láti wo bí ọkọ̀ gbalasa, ìyẹn spacecraft, tí wọ́n máa gbé lọ sórí òṣùpá bí yóò ṣe ṣiṣẹ́ nígbà tó bá padà yá. Wọn ò fẹ́ nìkankan sínú rẹ̀. Ọkọ̀ gbalasa yìí nìkan ló dá lọ sínú gbalasa òfurufú tó sì padà wá sórí ilẹ̀. Bákan náà lọ̀rọ̀ ṣe rí fún Apollo karùn-ún, ìyẹn Apollo 5. Ìdán nǹkan wò, ìyẹn experimentation yìí náà ni wọ́n fi Apollo kẹfà ṣe, ìyẹn Apollo 6. Bó tiẹ̀ jẹ́ pé ẹ̀rọ yìí ó ṣe ségesège nígbà tí wọ́n rán lọ sínú gbalasa òfurufú, aṣíròdára, ìyẹn kọ̀ǹpútà tó wà nínú ọkọ̀ gbalasa yìí ṣiṣẹ́ kíkankíkan láti rí i dájú pé ọkọ̀ gbalasa náà padà sórí ilẹ̀. Níbi ìjáde Apollo keje ni wọ́n wá kó àwọn ọmọ ẹ̀dá ènìyàn sí. Wally Schirra, Don Eisele àti Walt Cunningham làwọn ọmọ ẹ̀dá ènìyàn tó wà nínú ọkọ̀ gbalasa yìí. Ọjọ́ 11 gbáko ni àwọn arìngbálasa, ìyẹn àwọn astronaut yìí, ni wọ́n lò nínú gbalasa òfurufú tí wọ́n fi ń rábàbà yípo ilé ayé. Wọn ò kúrò ní agbègbè ilé ayé kí wọ́n máa lọ sórí òṣùpá. Ibi ìrábàbà yípo ilé ayé, ìyẹn Earth orbit, nìkan ni wọ́n dúró sí fún odidi ọjọ́ 11 kó tó di pé wọ́n padà sórí ilẹ̀. Lóṣù kẹwàá ọdún 1968, 1968, ni wọ́n ṣe ìrábàbà yípo ilé ayé yìí. Nígbà tó doṣù kejìlá ọdún 1968, 1968, ni wọ́n bẹ̀rẹ̀ ìjáde torúkọ rẹ̀ ń jẹ́ Apollo kẹjọ, ìyẹn Apollo 8 mission. Ohun tó fẹ́ kí Apollo kẹjọ yìí ṣe náà ni láti rábàbà yípo ilé ayé kí wọ́n fi lè dán àwọn ọkọ̀ gbalasa yẹn, kí wọ́n fi lè dán wò dáadáa kó tó di pé wọ́n mórí lé orí òṣùpá. Ṣùgbọ́n ṣá o, àjọ NASA padà sọ fún wọn pé kí wọ́n má tiẹ̀ dúró sí ìrábàbà yípo ilé ayé nìkan, pé kí wọ́n gba ọ̀nà orí òṣùpá lọ, kí wọ́n lọ rábàbà yípo òṣùpá náà. Wọn ò ní sọ̀kalẹ̀, wọ́n kàn rábàbà yípo òṣùpá ni kí wọ́n tó máa padà bọ̀ wá sórí ilẹ̀ ayé. Ó ṣeéṣe kẹ́ máa béèrè pé ó ti ṣe wá jẹ́ tí ìyípadà fi bá iṣẹ́ tí wọ́n gbé fún wọn yìí, tó jẹ́ pé kàkà kí wọ́n dúró sí ibi ìrábàbà yípo ilé ayé, ibi ìrábàbà yípo òṣùpá ni wọ́n sọ pé kí wọ́n máa lọ. Ìdí ni pé nígbà náà orílẹ̀-èdè Amẹ́ríkà ń gbọ́ hùrùnhùrùn pé orílẹ̀-èdè Soviet Union, ìyẹn Russia lónìí, pé àwọn ni wọ́n kọ́kọ́ fẹ́ fi ọmọ ẹ̀dá ènìyàn sí ibi ìrábàbà yípo òṣùpá. Ìdí nìyẹn tí wọ́n fi wò pé à kí nǹkan má ṣubú tàwọn, ó yá, ẹ̀yin tẹ́ wà níbi ìrábàbà yípo ilé ayé, ẹ máa ń so lórí òṣùpá. Wọ́n ní kí wọ́n lọ rábàbà yípo òṣùpá dípò kí wọ́n dúró síbi ìrábàbà yípo ilé ayé. Ẹ̀yin tẹ́ bá ń fọkàn bá mi bọ̀ dáadáa, ó yẹ kẹ́ ẹ ti rántí pé fàǹfà.
Fà á, ìyẹn èmi ò jù ọ́, ìwọ ò jù mí, ó wà láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti orílẹ̀-èdè Soviet Union nígbà náà. Frank Borman, Jim Lovell àti Bill Anders ló wà ní inú ọkọ̀ gbalasa Apollo kẹjọ yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí ni wọ́n jẹ́ ọmọ ẹ̀dá ènìyàn àkọ́kọ́ tí wọ́n lọ rábàbà yípo òṣùpá. Ohun kan tó wá dùn mọ̀rànyìn mọ̀rànyìn nípa ìjáde, ìyẹn mission wọn yìí, ni pé àwọn ni ọmọ ẹ̀dá ènìyàn àkọ́kọ́ tí wọ́n ní àǹfààní láti ya àwòrán ilé ayé láti agbègbè òṣùpá. Àwòrán tí wọ́n yà yìí ni wọ́n máa ń pè ní àwòrán yíyọ ilé ayé. Èyí làwọn olóyìnbó máa ń pè ní Earthrise photograph. Ìjáde Apollo kẹsàn-án, ìyẹn Apollo 9 mission, ló wá ṣe ìdán nǹkan wò fún gbogbo àwọn ẹ̀rọ, fún gbogbo ẹ̀ka nínú àwọn ẹ̀rọ tó jẹ́ pé àwọn ni wọ́n sọ̀kalẹ̀ sórí òṣùpá. Níbi ìjáde Apollo kẹsàn-án, ìyẹn Apollo 9 mission, wọn ò kúrò ní agbègbè ilé ayé, wọn ò lọ síbi agbègbè òṣùpá. Níbi ìrábàbà yípo ilé ayé, ìyẹn Earth orbit, ni wọ́n ti ṣe gbogbo ìdán nǹkan wò, ìyẹn experimentation tí wọ́n fẹ́ ṣe pẹ̀lú ọkọ̀ gbalasa tí ó padà gbé àwọn èèyàn lọ sí ibi òṣùpá. Ìjáde Apollo kẹwàá, ìyẹn Apollo 10 mission, ló wá ṣe ìdán nǹkan wò bí ọkọ̀ gbalasa yìí bí ó ṣe rìnrìn àjò rẹ̀ láti ilé ayé lọ sórí òṣùpá. Àwọn arìngbalasa tó wà nínú ọkọ̀ gbalasa níbi ìjáde Apollo kẹwàá yìí, wọ́n láǹfààní láti lọ sí orí òṣùpá. Màá ṣàlàyé bí wọ́n ṣe ṣe gbogbo ìdán nǹkan wọ̀nyẹn láìpẹ́ yìí. Ṣùgbọ́n kí n wá tó ṣàlàyé ẹ̀, mo fẹ́ ká gbàgbọ́ yé pé gbogbo ẹ̀rọ tí wọ́n lò fún ìjáde Apollo kẹsàn-án àti ìjáde Apollo kẹwàá, a lè pín wọn sí ẹ̀ka mẹ́ta gbòógì. Ẹ̀ka kínní ni egbédẹ̀rọ táwọn olóyìnbó ń pè ní rocket. Egbédẹ̀rọ yìí ló gbé wọn kúrò lórí ilẹ̀, tó gbé wọn lọ sínú gbalasa òfurufú, tó jẹ́ kí wọ́n jàjàbọ́ kúrò lọ́wọ́ ipa aláàlá tó ròkè tó ń gbìyànjú láti fà wọ́n wá sílẹ̀. Ẹ̀ka kejì tó wà ní òkè egbédẹ̀rọ yẹn ni ẹ̀ka òṣùpá. Èyí ni wọ́n ń pè ní lunar module. Ìpele méjì ní ẹ̀ka òṣùpá, ìyẹn lunar module, ní. Ìpele kínní ni ìpele asọ̀kalẹ̀ táwọn olóyìnbó ń pè ní descent module. Ìpele kejì ní ìpele àfòlóòkè tí wọ́n máa ń pè ní ascent module. Lẹ́yìn náà la wá ní ẹ̀ka apàṣẹ tí wọ́n máa ń pè ní command module. Bí ọ̀kọ̀ọ̀kan àwọn ẹ̀ka yìí ṣe ń ṣiṣẹ́ ni màá máa ṣàlàyé nínú apá kẹrin àwọn fọ́nrán tó ń ṣàlàyé ìsọ̀kalẹ̀ orí òṣùpá, moon landing. Mo rí i pé fọ́nrán yìí ti fẹ́ máa gùn lágùjù, mi ì sì fẹ́ kó gùn ju bó ṣe yẹ lọ. Inú apá kẹrin ní kẹ́ ti pàdé mi fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ nípa bí gbogbo àwọn ẹ̀ka yìí ṣe ṣiṣẹ́ papọ̀ láti sọ àwọn ọmọ ẹ̀dá ènìyàn kalẹ̀ sórí òṣùpá àti láti gbé wọn padà wá sórílẹ̀ ayé. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n kàn dáhùn ní ṣókí ìbéèrè tí mo béèrè níbẹ̀rẹ̀ fọ́nrán yìí nípa pé báwo ni àwọn arìngbàlàsá ṣe máa ń padà wá sórílẹ̀ ayé, báwo ni wọ́n ṣe máa ń láǹfààní láti jàjàbọ́ kò lọ́wọ́ ipá aláàlá tó ròkè tó fẹ́ fà wọ́n sílẹ̀ sórí òṣùpá. Ìdáhùn ṣókí náà sì ni pé ó ti ní ẹ̀rọ kan tó wà nínú ọkọ̀ gbalasa yẹn tó jẹ́ pé òun ló máa ń fún wọn láǹfààní láti lè fò kúrò lórí òṣùpá láti lè máa padà bọ̀ wá sórílẹ̀ ayé. Ẹ̀rọ yẹn ni mo pè ní ìpele àfòlóòkè, ascent stage, lẹ́ẹ̀kan yẹn. Ṣùgbọ́n ṣá o, ìpele àfòlóòkè, ascent module yẹn kò lágbára tó egbédẹ̀rọ, ìyẹn rocket, tá a máa ń rí tó máa ń gbé wọn kúrò lórí ilẹ̀ lọ sínú gbalasa òfurufú. Nígbà tó wá ṣe pé ìpele àfòlóòkè, ìyẹn ascent module, kò lágbára tó egbédẹ̀rọ, ìyẹn rocket, tó máa ń gbé àwọn arìngbàlasa kúrò lórí ilẹ̀ lórí ilẹ̀ ayé lọ sínú gbalasa òfurufú, báwo ló ṣe wá láǹfààní láti lè gbé àwọn arìngbàlasa kúrò lórí òṣùpá? Èyí túmọ̀ sí pé tó bá ṣe pé ìpele àfòlóòkè, ìyẹn ascent module yẹn, ni wọ́n bá fẹ́ fi gbé àwọn arìngbàlasa kúrò lórí ilẹ̀ lórí ilẹ̀ ayé yìí, wọn ò tiẹ̀ níbi tí wọ́n ń lọ. Òòfà lálá tó ròkè ilé ayé ni ó fà wọ́n padà torí pé ẹ̀rọ yẹn kò lágbára tó ohun tó lè jàjàbọ́ kò lọ́wọ́ ilé ayé. Mo máa ṣàlàyé ìdí tí ìpele àfòlóòkè tó fi lè ṣiṣẹ́ lórí òṣùpá tó sì jẹ́ pé kò lè ṣiṣẹ́ lórí ilé ayé nínú apá kẹrin. Kó wá tó di pé màá gbé apá kẹrin jáde, mo fẹ́ kẹ́yìn èèyàn ti máa rò pé kí ló dé tí ìpele àfòlóòkè, ascent module, tó fi lè ṣiṣẹ́ lórí òṣùpá tí ò sì fi lè ṣiṣẹ́ lórí ilé ayé. Ẹ jẹ́ kí n fún yín ní òrìjó méjì. Òrìjó àkọ́kọ́ ni pé òṣùpá kò tóbi tó lé ayé. Òrìjó kejì ni pé kò sí afẹ́fẹ́ lórí òṣùpá. Ó yá, ẹ wá fi tó mi létí lábala àríwísí ìdí tí ìpele àfòlóòkè tó fi lè ṣiṣẹ́ lórí òṣùpá tí ò sì fi lè ṣiṣẹ́ lórí ilé ayé. Ẹ wá dákun, ṣé àlàyé tí mo ṣe yìí yé? Tó bá yé, ẹ kàn kọ sábala àríwísí pé ó yé. Tí ò bá wá yé, ẹ béèrè ìbéèrè kí n bá lè mọ irú àlàyé tí mo tún lè mú wá tàbí irú àlàyé tí mo lè fi kún apá kẹrin. Ẹ má gbàgbé láti ran fọ́nrán yìí lọ́wọ́ kó lè rìn dáadáa. Ẹ ṣeun gan ni.